Ah, ọlọ́màjà ní àgbákò lẹ́gbọ̀n. Abẹ́ẹ̀rí Tòkunbọ̀ tó ṣe ṣe. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá, Ìrèmídé Alárìíyá of YouTube. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí, Àyànfẹ́. Ṣé Àyànfẹ́ wa ní apá kejì àbí òní? Ẹ̀yin tèmi, ẹ tí mo bá yẹn ṣe níbí báyìí, ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò, ní ẹ máa fi mọ̀ bí Àyànfẹ́ ní apá kejì àbí òní. Ibo lẹ máa ti wá rí Àyànfẹ́ wò? Orí Kìkì Bákàrè TV, ibẹ̀ lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá. Àwọn wo ló wá kópa nínú Àyànfẹ́? Ibẹ̀ la ti rí Fẹ́mi Adébáyọ̀ àti àǹtí wa Dámilọ́lá Òní àti mọ́mí wa Madam Ṣàjẹ́ àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, kí ló wá ṣẹlẹ̀ nínú eré tá pàkọ́lé ẹ̀ ní Àyànfẹ́ yìí? Ó ní obìnrin kan tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tán. Alẹ́ ọjọ́ ìgbéyàwó, òun ni ìyàwó tí ń wùwà bákan bákan sí ọkọ ẹ̀ nínú ilé. Ó fi wá sí a lot of suspense tẹ́ pé àwa gan mọ ohun tó ń ṣẹlẹ̀. Later ṣá, ọkọ ó ti sú ọkọ, ọkọ ṣáà dà bí ọgbọ́n bíi pé òun fẹ́ divorce ẹ̀. So lẹ́yìn yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ wá ń ṣàlàyé pé ẹ̀gbọ́n ẹ̀ olórí ibú tó jẹ́ Tòkunbọ̀, òun ló fipá bá lò pọ̀. Ọ̀gbẹ́ni Fire Fẹ́mi tó jẹ́ ọkọ Àyànfẹ́, òun ló wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ yìí tó jẹ́ Tòkunbọ̀ yìí, ó ti ṣe a lot nínú ayé ẹ̀. Àtìgbà tí ìyá àti bàbá ẹ̀ ti kú, he was 6 years. So ẹ̀gbọ́n ẹ̀ Tòkunbọ̀ yìí, òun ni ó wá, òun ló ń ṣe kinní fún láti ìgbà náà. Títí tó fi jẹ́ pé ìgbà tó pé 11 years tí ó fẹ́ kú, ẹ̀gbọ́n ẹ̀ yìí náà ló ta gbogbo property. Tó bá yẹ pé ìwọ ni, kí ló máa ṣe? Ṣé ìyàwó ẹ̀ tó sọ pé òun fẹ́ justice ló máa ṣe kinní fún ni? Àbí o máa wò pé ẹ̀gbọ́n ẹ̀ tó ti help ẹ, tó wùwà burúkú, tó fipá bá ìyàwó ẹ̀ lò pọ̀? Tó bá yẹ pé ìwọ ni, ṣé bí Fire Fẹ́mi ṣe ṣe yìí ni ìwọ náà ṣe máa ṣe? Ẹ jẹ́ ẹ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Tó bá yẹ pé mi ní ohun tí Fire Fẹ́mi ṣe yẹn náà ni màá ṣe, 'cause say no to rape. Like, kò sí nǹkan tó dáa kíyàn máa fipá bá obìnrin lò pọ̀. Àwọn obìnrin, nǹkan ẹlẹgẹ́ la jẹ́, ẹ gbọ́dọ̀ máa ṣe wá báṣubàṣu. Sẹ́yìn tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá. Gẹ́gẹ́ bí mo ti mọ̀ gbàdúrà fún everybody pé ibùdó tí mo wó tẹ́tí fi rédà kò ní tán bí apó yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wo ní fọ́, iṣẹ́ fún wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ní tiyín tòótọ́, Ìrèmídé Alárìíyá. Èmi ò rí jù báyìí lọ, ẹ̀yin tèmi, ó dàbọ̀. Ire o.